Orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ yín, ó yẹ ṣẹ́gun fún wa. Gbogbo ogun, ìdààmú, wàhálà, ó yẹ gbẹ́sẹ̀ lé. Ipá àtìmọ́ Sàtánì, ẹ jẹ́ kó ṣègbé. Orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ kó gba ìsinmi. Orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ kó gba ìtura. Àwa fi gbogbo ìjọ mímọ́ lé lọ́wọ́, Ọlọ́run pàṣẹ àkóso. Ẹ̀mí mímọ́, ó yẹ rìn láàárín wa. Ọlọ́run, rìn nínú ìjọ mímọ́. Ẹ gbogbo lórí ìjọ yé.
Jésù ló ń pè ọ́ tún máa bọ̀. Jésù ló ń pè ọ́ tó tún máa bọ̀.
Bọ́n ṣe ń fà á bí ní Kérúbù ń fà á bí, Zion ń fà á bí, Celestial gan amódèmọ́lẹ̀, New Month Service àrí mẹ́mbà mọ́ iṣẹ́ òru lọ́la ń ṣe. And look at this guy, he just be looking at you because you are a fool. Ọ̀ṣọ́fà ló gbélé lọ́wọ́. Follow my constitution. Tẹ̀lé ìlànà olùṣọ́ àgùntàn sórí ọ̀fẹ́ sí. I remember ìgbà táwa wọnú Celestial, tá bá jẹ gbèsè, ìjọ kan onígbèsè kan lé mi, mo wá ti ṣọ́ọ̀bù, mo sá. Brother ni mò ń wọ̀ o. Mo dẹ̀ sá wọnú church, mo kàn kó olùṣọ́ kọjá, mo dẹ̀ láyà sáà mi, mo dẹ̀ ń yí pé Olúwa, tó bá jẹ́ lòtítọ́ ló wà níjọ ìfara wọn. Gbà tí fóònù máa ring, that is 1999, onígbèsè yẹn ló pè. Ó wá ní, ibo ni mo wà? Mo ní mi ò sílé, mo sáré lọ sí church. Ó ní máa bọ̀, máa bọ̀, brother mi kan ló dé, wọ́n fẹ́ rán àwọn aṣọ. In fact, iṣẹ́ tí mo gbà jọ yẹn, mo sọ ìgbèsè, mo tún rí àjẹsẹ́. Hallelujah. Mo ní gbèsè yẹn 20,000 ní wọ́n gbèsè 70,000 fún mi. Oní tí mo jẹ lówó ló tún gba iṣẹ́ fún mi. That is the sign of God. Ìyá mi, tí a bá gbàgbọ́ nínú Ọlọ́run tá à ń sìn, ìyanu màmá máa ṣẹlẹ̀. I can give different testimony before I go to the second lesson. Wa kò sẹ́ni tó gbé wa. Mo ní ẹ má ṣe wàhálà lórí nǹkan bíi màálù àbẹ̀já, ẹ jẹ́ ká ìmáa wò kọ́tọ́ náà máa ṣe, because when God call you, you will surely submit and tell God, Olúwa, má dojú ara tó bá dojú tì mí, ara ẹ ló ṣe kí ni? Ara ẹ ló ṣe kí ni? Ló dojú tì. Why many shepherds fail? Ọ̀pọ̀ wa, Ọlọ́run ò pè wá, ẹ má jà tọ́ra wa jẹ. Kí ni mo wí mà? Kí ni mo wí mà? Before you can call yourself your shepherd in Gabon, in Cameroon, Equatorial Guinea, you should have stopped to 50 years old. Ẹ mọ́ ọmọ wa ṣàbò olùṣọ́ àgùntàn àgbà pátá díẹ̀. Ẹ sọ pé ẹ Olúwa ló máa rí, Olúwa wo ló máa rí bẹ́ẹ̀ tí ò bá ń ṣe olórí burúkú abániláyé jẹ́? And you sit me down in the front of that type of shepherd láti máa gbàdúrà fún èpè jà ẹ̀. Èpè ṣe kí ni? Màmá, èpè ṣe kí ni?
Èyí tó ń bá wọn sùn, ká má má rí nǹkan kan lára. Òní tó ń lówó àgbẹ̀, kó má
Hallelujah o.
Yes, ma. Ṣé dáadáa lẹ wà?
Dáadáa la wà o.
Ṣé mo lè mọ orúkọ yín, ma?
Orúkọ mi ni Mrs. Arórọ̀wọ̀n.
Ṣé ẹ gbádùn service wa lọ́jọ́?
Agbájú ẹ̀ o, agbájú ẹ̀.
Báwo ni wa ṣe jẹ́ sí yín, ma?
Very fine. Olùṣọ́ àgùntàn wa ni, bàbá dáadáa ni, bàbá tó dáa ni. Torí ẹ̀ kọ́nà tún bàbá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, kó bá wa dẹ́mi wọn sí, ká ṣọ̀pọ̀ ọdún láyé. Ọdún yìí ó dùn ó lárinrin, tọdún tó ń bọ̀ náà máa dùn jù báyìí lọ lórúkọ Jésù Kristi.
Hallelujah. Thank you. My name is Prophetess Deborah Olafilade.
Hope you enjoyed our service.
Yes, it was awesome. No problem.
Yeah, your jewelry, your garments, your loins.
My jewelry is what? What? Ah, I know you go prapra. At least 500K. My garment made by Shewa Stitches. My girdle made by Yadiduro. She's my one and only woman that makes my girdle. My amure, amure mi to sure, my one cross. Thank you.
Yes, ma. Thank you very much.
You're welcome.
Look to see you next year.
Thank you.
Thank you, ma.
Yeah.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run á túbọ̀ máa jọba. Agbára ọ̀gá ògo á ṣíjìbò wá. Ìmọ́lẹ̀ Kristi á mọ́lẹ̀ sí wa lára nínú ọ̀sẹ̀ tuntun yìí. Arúgbó ọjọ́, jẹ́rìí ara rẹ. Ọ̀sẹ̀ yìí jẹ́ kó bìrè fún wa, jẹ́ ká ṣe kòǹgẹ́ oríire. Ire àti àánú Olúwa kó máa tọ̀ wá lẹ́yìn. Ògo tuntun kó fara hàn. Gbogbo àwọn èso ti wà nínú ọlúdé, àbọ̀ Ọlọ́run kó dájú lórí wọn. Bàbá wa pàwápọ̀ kó súre fún wa. Bá a ṣe ń lọ, máa sìn wá lọ. Ọdún tó ń bọ̀ kó bá wa ní ayọ̀, ká lè jùmọ̀ ní bàbá lógo. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Mama, hallelujah, ma.
Hallelujah o.
Yes, ma. Báwo lẹ ṣe ń ṣe lẹ́yìn, ma?
Ah, à ń ṣe ìkórè ìjọ wa nínú mi dẹ̀ dùn.
Kí lorúkọ yín, ma?
Orúkọ ti tèmi ni Cape Elder Sister Adisa Ọlájùmọ̀kẹ́ Olúwatóyìn.
Báwo ni ẹ ṣe jẹ́ sí shepherd wa?
Ah, ọmọ ìjọ Divine Mary ni mí, èmi dẹ̀ tún ní ìyá èso Divine Mary.
Bí àti ọdún wo lẹ ti join ní ìjọ Divine Mary?
11 years ago.
Please, ma, can I rate your outfit, ma? Kí mo lè rate outfit yín? Bí jewelry yín, garment yín, loins yín, eye shade yín.
Mi Ìgójú mi 10,000, outfit mi 25,000, ìkó 40,000.
It's very beautiful. I look beautiful.
Thank you.
Thank you very much.
Divine favor, divine Paris, divine harvest.
7,000.
7,000. 7,000.
7,000. Divine favor.
Divine favor, 7,000. Divine favor, 7,000. Divine favor.
50,000. 15,000.
15,000. Divine favor, 15,000. Tó bá ná jàrá, tètè dá sí, tètè ná o.
Over. Jehovah. Jésù Kristi. Ọlọ́run ìkórè. Alágbára olórí ọ̀fẹ́ jùlọ. Àwọn ọmọ rẹ ti ṣọdún yìí. Ọdún tó bọ̀ tó ṣojú ẹ̀mí wọn. Èrè kórè ìwọ lọ́ba tí ìpínlẹ̀ dá lọ́wọ́. Bàbá mímọ́ bá mi sọ wọ́n lẹ̀ sọ rere. Wọ́n ti jójú ọpẹ́ o. Wọ́n ti yìn ọ́. Wọ́n ti gbógo fún ọ. Ijó ìbànújẹ́ má jò tọ́ sí wọn. Ijó ẹlẹ́yà má jò tọ́ sí wọn. Bàtà ìbànújẹ́ má jò bọ́ sẹ́nu ọ̀nà wọn. Bàbá má ṣe wọ́n lọ́wọ́ tipátipá. Ṣe wọ́n ní ọlọ́pẹ́ ńlá. Ká lè máa yìn yín. Ká lè máa gbé yín ga. Jésù Kristi Olúwa olùgbàlà wa. Ìjọ yóò fẹ́ ti bàbá. Tí ọmọ tí Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìdàpọ̀ ẹ̀yẹ màlẹ́kà mímọ́. Ẹ sọ̀kalẹ̀ bí àdàbà. Ẹ wá mú lórí àlọ́ṣẹ. Gbogbo ohun tí ẹ béèrè fún. Àtẹ̀yí tí ẹ rántí béèrè fún. Bẹ́ẹ̀ kíkọ́ pé ọ̀run fi lé yín lọ́wọ́. Ògo tuntun kó máa bá yín lọ. Àánú bàbá kó máa bá yín lọ. Ẹ wọnú ayé lọ kẹ́ni ológun. Torí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Lórúkọ Jésù Kristi Olúwa olùgbàlà wa.
Hallelujah méje fún Jésù. Hallelujah, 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 hallelujah.
Watching. Kindly subscribe to our YouTube channel, O2 FM Lagos. Bye.